Tó bá jẹ́ sí ọ̀tún ni, tá a fi kún ẹsẹ̀ ọ̀tún pẹ́pẹ́yẹ, ó wà nínú àṣírí wà nínú ìwé tá a ṣe. Ẹlòmíì ẹsẹ̀ rẹ̀ máa wú, báyẹn á bù lẹ́sẹ̀, torí àwọn èèyàn wá fẹ́ràn kí wọ́n máa bu ẹsẹ̀ èèyàn. Bẹ́ẹ̀ ìjà òjò ní tí ìpa ẹ̀ pọ̀, wọ́n máa tàka. Bí wọ́n bá kó bá tẹ èèyàn, tó bá jẹ́ pé wọ́n lọ lò tẹ́sẹ̀ bá ń wú. So tó bá jẹ́ sí ọ̀tún pẹ́pẹ́, ẹsẹ̀ ọ̀tún ẹni yẹn ni, ẹsẹ̀ ọ̀tún pẹ́pẹ́yẹ ni wọ́n lò. Nǹkan kan ni wọ́n fi kún ní tí wọ́n fi kún, ó wà nínú ìwé.
Ó wà nínú ìwé yẹn.
Agbára Èèyàn Dúdú, African Power Part 2. Tó bá jẹ́ ẹsẹ̀ òsì ni, ẹsẹ̀ òsì pẹ́pẹ́yẹ, òun náà là á lọ tọ́jú. Wọ́n wàá fi àwọn nǹkan kan àti nǹkan kan, wọ́n á fi kún. Tí wọ́n bá ti fi kún.
Bàbá, ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹni bá jí ẹyin pẹ́pẹ́yẹ níbi tó ti sàbálẹ̀ pé ẹni á dẹ́tẹ̀.
Yóò dẹ́tẹ̀ ní.
Ẹni bá wá jẹ́ pẹ́yẹ fúnra rẹ̀ ńkọ́?
Ẹni bá jí pẹ́pẹ́yẹ tí ẹ bá nìyẹn, mú ì jí pẹ́pẹ́yẹ ni. Mọ́ ò lè ṣe é jalè àdúgbò tó, mo kì í jí pẹ́pẹ́yẹ. Àwọn tó ń ṣe pẹ́pẹ́yẹ gan ọkàn wọn balẹ̀, mo ò jí pẹ́pẹ́yẹ. Ẹni bá jí pẹ́pẹ́yẹ within kótó péjọ 7, yóò lọ jalè míì tí ó ṣẹ̀sín ni. Yóò ṣẹ̀sín, wọ́n fẹ́ ṣẹ̀sín.
Bàbá, àwọn tí wọ́n ń wò wá bí wọ́n láwọn ní ìbéèrè. So ọ̀gbẹ́ni Joshua, à ń retí ìbéèrè yín o. Adémọ́lá Ṣeun Joshua, ìbéèrè yín, ìbéèrè yín o. So ẹ jẹ́ ká bí àbá tí wọ́n bá tí ẹ jẹ́ kí mi tún béèrè lè. Bàbá, á rí i pé tí pẹ́pẹ́ bá ń lọ, alókọ́ wọn wá ní pẹ́pẹ́ Yorùbá tuntun ó bímọ.
Kò rẹ́yìn pọ́nmọ.
Kí á ní bọ ẹdìẹ ń tiẹ̀, wọ́n á ní ẹdìẹ da òun da ọmọ tiẹ̀ síwájú.
Bẹ́ẹ̀.
Spiritually, kí ni túmọ̀ èdè sà?
Ìyẹn wọ́n ní.
Kẹ́kẹ́ kọ́ ọmọ sẹ́yìn, adìẹ kó tiẹ̀ síwájú.
Wọ́n ní, ẹ máa gbọ́, wọ́n ní adìẹ tó bá ń fẹ́ jẹ́ ní ọmọ nǹkan mọ̀ iwájú, wọ́n máa bọ̀ lẹ́yìn. Pẹ́pẹ́yẹ yóò máa lọ wájú, Yóò kọ́ ọmọ sẹ́yìn.
yóò kọ́ ọmọ sẹ́yìn.
Yóò ti mọ̀ pé insecurity insurance cover tẹ̀yìn ni, òun ò ní ìdá tí máa sáré kí hànàhànà. Nígbà tí àṣà níjọ́ kìíní àná, nígbà ìwáṣẹ̀, ó gbé ọmọ adìẹ. Nígbà tó gbọ́ ọmọ adìẹ, wọ́n wá adìẹ wá fò, ó ṣe bá ó ṣàtẹ.
Ó halẹ̀, ó fẹsẹ̀ dá gbogbo lẹ̀ rú gidigidi.
Ó wá gbé ọmọ pẹ́pẹ́yẹ, gbogbo ọmọ pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ kan wò báyìí ní ọba mọ́jú. So ńgbà tó wá dọ́dọ̀ Olódùmarè, Olódùmarè wá ní ńgbò gbọ́ ọmọ adìẹ kébò ló ṣe ṣe à, ó ló fò ọmọ mi tó fẹ́ gbà padà tó ṣe o. Ó ní gbogbo ọmọ tí pẹ́pẹ́yẹ ń kọ́, ó ní kò tiẹ̀ sọ̀rọ̀, kò ṣe bí ẹni pé mo rí òun láyé ẹ̀ mọ́ gbọ́mọ pẹ́pẹ́yẹ mọ́. Bí àṣẹ ṣe gbọ́mọ pẹ́pẹ́yẹ mọ́ dàrọ̀ lánàá, wọ́n ní kó lọ dọ́mọ pẹ́pẹ́yẹ padà ni. Pàṣẹ orí adìẹ tó ṣe hànàhànà yẹn kò ní agbára kankan tí ó ṣe fún ọ. Hànàhànà yẹn náà ni yóò ṣe. Ilé máa ń dín fáfáà tí a bá fẹ́ bá yàn jà, ẹlòmíì máa ń jánu. Àjẹwọ́ ẹ, ọmọ Ìbàdàn ni mí, ọmọ Èkó ni ẹ. Àwọn kan bẹ tó yẹ kí mo bá yàn lè rí.
Bàbá kẹtọ́ sọ yẹn, ẹ dárúkọ nọ́mbà yẹn tó láwọn èèyàn ń béèrè ń bí.
Oyin mi, bàbá olóyè original ni mi ò sẹ̀sán Adéhùn Sàtọ́nà. Fóònù nọ́mbà mi 08054749455. Ìgbàgbọ́lé bus stop.
94 55.
Yẹ̀sẹ̀ Ọ̀tà. Bẹ́ẹ̀ni, 08054749455. So nínú àwọn ọmọ èèyàn, ẹ̀rí pàwọn ẹ̀yà kan ń bẹ tẹ́ ẹ bá ń bá wọn jà, wọn ò ní bá yín jà, wọn ò ní lè rí ẹ wò, wọn mọ̀ wò báyìí, "My friend, take time. My friend, take time." Ah, máa pa á, máa jẹ́wọ́ ọmọ Ìbàdàn, máa jẹ́wọ́ ọmọ Ìjẹ̀bú, ìwọ máa jòkúta, máa mọ mi, máa ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń lérí yẹn, ẹ ti ń jà. Yóò dẹ̀ ti rẹ̀ yín. Nígbà tí àwọn ẹ̀yà yẹn bá rí pé ó wá rẹ̀ yín, á kà tìyàn ni. Bẹ́ẹ̀ yóò ṣe ṣubú yakata, a máa kó dẹ́ndẹ́ fún yàn. Àwọn tó wà mẹ́, ó dẹ̀ ń kìlọ̀ fún látẹ̀ẹ̀kan o, ó dẹ̀ ń kìlọ̀ fún látẹ̀ẹ̀kan o. So bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ ọ̀rọ̀ a máa lọ ni, ẹ máa mú mi, ẹ máa mú lọ bọ̀bá lè ntọ́ bá fẹ́ fi sí àárẹ̀. Ṣùgbọ́n ta díẹ̀ tẹ́ bá fẹ́ mọ́ máa díẹ̀ nísìn, bó bá ti pa ọmọ ẹ̀ lóòjọ́ báyìí, ẹ̀yin tẹ́ ń sìn gan ọ̀gbọ́dọ̀ pẹ́ fẹ́ mọ́ mẹ́, yóò fò púpọ̀ yọ kọ́sà lójú jẹ ni.
So lọ́rọ̀ kan dé.
Ẹ sà, àwọn tí bóyá àwọn tó ń wáṣẹ́ ọ̀la, àṣírí bíbò, ẹ̀ka láàánú gbà jẹ́ wọ́n lè fi pẹ́yẹ sẹ́rù nǹkan báyẹn.
Bí a bá dọ́dọ̀ àwọn tó mọ̀ ń pẹ̀, àwa kì í ṣe irú ẹ̀ tiwa. Ọwọ́ ìta wa mọ̀ òun la sọ fún yín pé tí wọ́n bá táyàn lọ fà wọ́n bu ẹsẹ̀ èèyàn bí wọ́n ṣe ń lu ẹsẹ̀ pẹ́pẹ́yẹ, òun nìkan làwa mọ̀.
Bàbá,
fún ìlò tí pẹ́pẹ́yẹ o, àwọn babaláwo náà ń lò jù.
Ló ń lò.
Àwọn àgbà.
Ká tó fi ọ̀rọ̀ pẹ́pẹ́yẹ kọ́, wọ́n ní tí ó bá yẹ pé olówó bá pa ẹni tó ní mọ́tò tó bá pa pẹ́pẹ́yẹ, kí ló bá ṣẹlẹ̀ sí onímọ́tò bẹ́ẹ̀ tí yóò sì dúró?
Tí ó bá dúró, yóò pààyàn ni.
Kílẹ̀ ọjọ́ náà tó ṣú.
Kílẹ̀ tó ṣú, tí ó bá pààyàn jọ ẹ̀ títí jọ́ kejì, ọ gbọ́dọ̀ dúró ni kó ṣáájò, kó dẹ̀ wá owó tó ẹ pé gbà kọ́ìnsì wà ní, yóò wà kọ́ìnsì, yóò wá fi ha lẹ́nu. Ayé òde nà kọ́ìnsì mọ́ náà mọ́jọ́ dẹ́nà náà kéèyàn sá tiẹ̀ mú kó fi sẹ́nu ẹ̀. Irú eré wo lèèyàn sáré bá ti rí pẹ́pẹ́yẹ, kálukú ọmọ sọ́ra ni.
Ká ṣọ́ra.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ó kà lásídẹ́ǹtì tó ṣe omi ń bẹ tó yẹ pé nǹkan ọ̀hún lọ́lọ́ kọlu. Ẹ wo ológbò ní ìsìngbà bá sọ̀rọ̀ pé ológbò.
À ń bọ̀ bẹ́ẹ̀, à ń bọ̀ bẹ́ẹ̀.
Ẹ gbọ́dọ̀ pa ológbò face to face báyìí, ó ní bí a ṣe ń pa ológbò.
Bàbá, ìyẹn wáyé.
Ẹ jẹ́ àfilẹ̀ yìí bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ ká fi lè parí ẹ̀, àwọn àgbẹ̀ ká fi lè parí ẹ̀. Ǹjẹ́ àwọn ìbá máa ń sọ pé tí pẹ́pẹ́ bá mú òkúta, Omi ní ó fi su.
Omi ní ó fi ṣu. Ọ̀rọ̀ yẹn ń kọ́ ìpèdè yẹn, kí ni ìtumọ̀ ẹ̀?
Kí ni ìtumọ̀ gbólóhùn Yorùbá yìí?
Ẹ̀sìn olórin kan náà fi kọ́ pé bí pẹ́pẹ́yẹ bá
Òkúta, omi ni ó fi ṣu.
Ìborí àjọ
Ó lọ bẹ́kùn ní bùbá.
Ṣe rí bí pẹ́pẹ́yẹ bá jó òkúta, omi ni ó fi su. Pẹ́pẹ́yẹ kì í ṣe pé ó ń sa òkúta jẹ, ṣùgbọ́n òòlọ̀ kan wà nínú pẹ́pẹ́yẹ tó fi jẹ́ wípé tó bá tiẹ̀ jẹ òkúta, òkúta ni ò ní dà láàmú. Kẹ́ni agbẹ̀dúnú pẹ́pẹ́yẹ wọ́n máa ń lò fún ẹ̀rọ májèlé ni a fi sọ bẹ́ẹ̀ pé tí pẹ́pẹ́yẹ bá jó òkúta, omi ni ó fi su. So àwọn tó bá mọ iṣẹ́ yẹn, tí wọ́n bá fi ṣiṣẹ́ fún yàn, kódà tí wọ́n bá fóògùn náà tí wọ́n tara wọn ni ní olóò fi dúró pé bí pẹ́pẹ́yẹ bá jó òkúta,
omi ni ó fi ṣu. Bàbá, Nínú ká tó parí, tó bá yẹ pé bí olówó ló bá fi mọ́tò ẹ̀ pa, òun náà ló ní pẹ́pẹ́yẹ o, tó sì pa pẹ́pẹ́yẹ ara rẹ̀ pẹ̀lú mọ́tò, kí ni ó ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀ náà?
Ẹ sọ fún nọ́mbà.
Kọ́mọ̀ pa ni o.
Olónìkan rẹ̀.
Iná ọmọ ojú ẹ̀ ni ó dáa. Kò ní sọ pé torí pé èmi ni mo ní pẹ́pẹ́yẹ, kọ́ wá fi mọ́tò pa, bóyá ó fẹ́ reverse àyè, wọ́n fẹ́ reverse mọ́tò àbí àbọ̀ fẹ́ wọlé láti ta, kọ́ wá pé ebi pẹ́pẹ́yẹ mi náà ni. Ah, kó ṣe bí wọ́n ṣe ń ṣe ni àní dáná.
So arábìnrin Nuratu Abiodun Adisa, ẹ̀ ń bè nípa wàhálà tó wà lórí ẹdìẹ, ewu tó wà bí àti dára bẹ̀. Bàbá sì bọ̀ lórí ọ̀rọ̀ ẹdìẹ, ṣùgbọ́n ìta fẹ́ lọ́sìn a fẹ́ sọ̀rọ̀ lórí.
Ká sọ fún nọ́mbà wọn ká tó máa lọ.
Nọ́mbà yín sọ́lẹ̀ kan sí.
Ẹ fẹ́ bàbá olóyè original Sàdé Santọ́lẹ̀ ló ń sọ̀rọ̀. Tẹlifóònù nọ́mbà mi 08054749455.
Ẹ já lọ sórí ọ̀rọ̀ ayé kò tọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.